Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tó ti fi gbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù, ni ó ti fi àáké kọ́rí lórí àlàkalẹ̀ ètò ìdìbò tí àjọ elétò ìdìbò ṣẹ̀ gbé jáde. Ẹni tí ń ṣe gómìnà tẹ́lẹ̀ rí El-Rufai ló ti nàka ẹ̀sùn sí Ribadu wípé òun ló ní kí wọ́n wá fi ọwọ́ òfin gbé òun. Ọmọyẹlé Sowore ti sọ ìdí pàtàkì tí òun kò ṣe lè dúró ti ẹni tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ, ìyẹn Ọbásanjọ́. Àwọn ènìyàn méjì ní ìlú Ìbàdàn ni wọ́n ti wọ́ lọ sí ilé ẹjọ́ látàrí pé wọ́n dúnkokò ikú mọ́ pásítọ̀ kan àti àwọn ènìyàn mìíràn. Bákan náà ni ní ìlú Ìbàdàn ni wọ́n ti sọ di mímọ̀ pé ọwọ́ ti bá àwọn ènìyàn méjì tí wọ́n lọ́wọ́ sí jíjí epo dísù ní ìlú Ìbàdàn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ló ti sọ ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin Victor Osimhen àti Icardi. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ADC tó ti fi gbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù Abubakar, ni ó ti tako àlàkalẹ̀ ètò ìdìbò ti ọdún 2027 èyí tí àjọ elétò ìdìbò ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Nínú àtẹ̀jáde èyí tí ó fi léde lọ́jọ́ Ẹtì Friday láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé gbogbogbò sí ẹgbẹ́ òṣèlú náà, Bọ́lájí Abdullahi, níbẹ̀ ló ti sọ dímọ̀ wípé bí àjọ elétò ìdìbò ṣe mú ogúnjọ́ oṣù kejì ọdún 2027 fún ètò ìdìbò sí ipò aláṣẹ àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọjọ́ yìí ló jẹ́ ọjọ́ tó bọ́ sí àsìkò ààwẹ̀ àwọn mùsùlùmí. Gẹ́gẹ́ bí Àtíkù Abubakar ṣe ti sọ dímọ̀ pé eléyìí kò dára tó gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò. Bákan náà ni wọ́n ṣe àpèjúwe bí wọ́n ṣe tètè yọ̀ǹda àlàkalẹ̀ yìí ló jẹ́ ohun ìwúrí fún ìdàgbàsókè ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn sì kí káàbọ̀, ṣùgbọ́n wọn kò ṣe dáadáa tó lásìkò yìí nítorí wọ́n gbé sí àsìkò tó bọ́ sí àwẹ̀ àwọn mùsùlùmí tó jẹ́ ti Ramadan ọdún 2027. Ẹni tó ti fi gbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, ló ti fi àná òde yìí náà ka ẹ̀sùn sí olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò, Nuhu Ribadu, ní pé òun ni ó pa á láṣẹ wípé kí wọ́n lọ fi ọwọ́ òfin gbé òun ní pápákọ̀ òfurufú. Bí ẹ kò bá gbàgbé ní pé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò kan ni wọ́n gbìyànjú láti fi ọwọ́ òfin gbé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, ní pápákọ̀ òfurufú ti ìlú Àbújá kó tó di wípé ó mórí bọ́ lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bí El-Rufai ṣe ti wá sọ ọ́ di mímọ̀ níbi ètò kan tó ti fi ara hàn wípé òun gbọ́ tí ẹni tí ń ṣe Nuhu Ribadu àti àwọn ènìyàn kan ní àjọ tí ń rí sí ẹni bá ṣòwò ìlú ní ìṣekúṣe ICPC tí wọ́n ti ń lẹ̀dí àpòpọ̀ wípé kí wọ́n fi ọwọ́ òfin gbé òun tóun bá dé sí orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ ọ́ di mímọ̀ pé gómìnà Uba Sani náà wà lára àwọn ẹni wọ̀nyí tí wọ́n jọ gbà á lérò láti rí i pé wọ́n fi ọwọ́ òfin gbé òun. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Nasiru El-Rufai ṣe ti wá fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní pé agbẹjọ́rò rẹ̀ ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun yóò máa yọjú sí ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ìwà àjẹbánu ICPC ní ọjọ́ 18 oṣù kejì ọdún tí a wà yìí. Bákan náà ló sọ dímọ̀ pé òun yóò máa yọjú sí ẹ̀ka ti ilé iṣẹ́ EFCC ní ìlú Àbújá tó bá fi máa di ọjọ́ Ajé Monday. Bákan náà ló dá sí ọ̀rọ̀ tí Musa Kwankwaso ní pé Musa Kwankwaso kò ní ohun kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ ajìjàgbara tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọmọyẹlé Sowore, ni ó ti sọ dímọ̀ pé òun kò lè dúró ti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́. Ẹni tó fi eléyìí dáhùn ìbéèrè kan èyí tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ lórí ètò kan. Gẹ́gẹ́ bí Ọmọyẹlé Sowore ṣe sọ dímọ̀ pé òun kò lè dúró ti Ọbásanjọ́ lásìkò ìṣèjọba rẹ̀ ní ìgbà náà tí ọ̀pọ̀ àwọn ń gbìyànjú láti lọ sí ilé ẹ̀kọ́ gíga.
Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ètò ẹ̀kọ́ ló ti yàtọ̀ sí ti ìgbà náà. Ọmọyẹlé Sowore sọ dímọ̀ pé Ọbásanjọ́ tó jẹ́ olórí àwọn ọmọ ológun ìpínlẹ̀ nínú ọdún 1999 sí ọdún 2007 kó tó di pé fi àdàgbà ètò rọ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní òun ò tí dé Aso Rock rí láti pàdé ààrẹ kankan tẹ́lẹ̀. Kódà Ọbásanjọ́ òun kò pàdé rẹ̀ rí. Ọbásanjọ́ yìí ni ó sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n rò pé àwọn jọ ṣe bẹ́ẹ̀ jọ mọ́ra wọn, ṣùgbọ́n òun kò mọ̀. Bákan náà ló sọ dímọ̀ pé nígbà tí Ọbásanjọ́ wà ní ipò, ètò ẹ̀kọ́ ó múnádóko, ṣùgbọ́n lásìkò yìí gbogbo ẹ̀ ti di ìdàkudà. Àwọn méjì kan ni wọ́n ti wọ́ lọ sí ilé-ẹjọ́ májísírèètì tó fi ìdí kalẹ̀ sí ìlú Ìbàdàn ní àná òde yìí. Àwọn tí orúkọ wọn jẹ́ Ezekiel Akínníyì àti Wálé Ògúntádé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ dímọ̀ pé wọ́n ń dúnkòokò ikú mọ́ pásítọ̀ àti àwọn olùjọ́sìn kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ dímọ̀ pé Akínníyì àti Ògúntádé ni wọ́n wọ́ sí iwájú ilé-ẹjọ́ májísírèètì Ìyágànkó ní ìlú Ìbàdàn lánàá nípa ti ẹ̀sùn yìí pé wọ́n ń dúnkòokò mọ́ ẹ̀mí àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olùtakò ní ilé ẹjọ́, Inspector Kẹ́hìndé Ọlárótìmí, sọ dímọ̀ fún ilé ẹjọ́ wípé àwọn méjì wọ̀nyí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí nínú oṣù kejìlá ọdún 2022 sí ọdún 2025 ní ilé ìjọsìn kan tí wọ́n pè ní CAC Sango Poly Road ní ìlú Ìbàdàn. Ọlárótìmí sọ di mímọ̀ pé àwọn méjì wọ̀nyí ni wọ́n ṣe léyìí ní ọ̀nà àìtọ́ kó tó di pé iṣẹ́ ìwádìí ṣiṣẹ́ lé wọn lórí, tí wọ́n sì rí pé wọ́n gbá wọn lọ́rùn ọwọ́ mú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé nílé ẹjọ́, bó tilẹ̀ jẹ́ pé àwọn aráabí yìí sọ pé àwọn kò jẹ̀bi ẹ̀sùn yìí, ni adájọ́ bá sọ di mímọ̀ wípé wọ́n ní kí àwọn ẹni wọ̀nyí lọ fi owó ìtanràn 5,000, 500,000 ń dára pẹ̀lú ẹni tó jẹ́ ẹlẹ́rìí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà tí wọ́n sún ẹjọ́ náà sí ọjọ́ 26 oṣù kejì ọdún tí a wà yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ rí ọwọ́ tó àwọn ènìyàn méjì tí wọ́n lọ ń wa epo dísù lọ́nà àìtọ́ ní ìlú Ìbàdàn. Wọ́n fi eléyìí léde nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, Ọláyínká Àyànládé. Gẹ́gẹ́ bó ṣe fi léde ní òwúrọ̀ àná wípé àwọn fẹ́ gbé òṣùbà káre fún àwọn ọlọ́pàá àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé àwọn méjì yìí ni wọ́n máa ń lọ́wọ́ sí títa epo rọ̀bì, ìyẹn ti dísù, lọ́nà àìtọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ọ̀rọ̀ náà léde wípé bí wọ́n ṣe ṣe iṣẹ́ ìwádìí, wọ́n tún rí àwọn oríṣiríṣi nǹkan padà lọ́wọ́ àwọn ará bíi tí ó jẹ́ pé ẹ̀rí ni fún ìwà láabi wọn tí wọ́n ṣe. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, Okan Buruk, ló ti sọ ọ́ di mímọ̀ pé ìbáṣepọ̀ tó dánmọ́rán ló wà láàrin Victor Osimhen àti Mauro Icardi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn méjèèjì ni wọ́n parapọ̀ lánàá láti fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Eyüpspor pẹ̀lú àmì ayò 5-1. Victor Osimhen tó ṣèrànlọ́wọ́ méjì nígbà tí Icardi gbá góò oníbẹ̀ta wọlé. Buruk ló ti fi èròǹgbà rẹ̀ hàn wípé ìtẹ̀síwájú ti ń dé bá àwọn agbábọ́ọ̀lù rẹ̀. Bákan náà, ọkàn òun balẹ̀ nípa ti ìwà tí àwọn agbábọ́ọ̀lù rẹ̀ yìí fi hàn ní orí pápá. Bí ẹ kò bá gbàgbé pé ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray yóò máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus níbi ìdíje playoff. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.